Ah, Jesus, don't allow devil to push me down.
Bí mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo wí pé àwọn lọ́ba gíga kan.
Bàbá dìde dá padà o, ẹ̀pẹ̀ táyé fòrù ṣe, àdúrà òdì táyé fòrù gbà lórí ayé mi, bàbá tètè dá padà o. Ah, Jésù dá padà o, bàbá dá padà. Ah, èpè táyé fòrù ṣe, àdúrà òdì táyé fòrù gbà lórí ayé mi, dá padà o. Jésù Olúwa wa, àmín. Bàbá, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run ìyanu, ọba tó ń ṣohun gbogbo tó sì mú gbogbo, alágbára gíga jùlọ, ọba tó pọ̀ nípa àti agbára, ẹnìkan ń wò mí lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ, gbàdúrà fún ẹ gẹ́gẹ́ bí ìrújú àti ikọ̀ Ọlọ́run, lórúkọ Jésù Kristi, èpè tí ayé fòrú gbà, èpè tí ayé fòrú ṣẹ́ lórí rẹ, àdúrà òdì tí ayé fòrú gbà lórí rẹ, lórúkọ Jésù, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, ọba tí máa ń dábì padà sórí oníbi, ọba tí máa ń dábì padà sórí oníbi, lórúkọ Jésù Kristi, gbogbo èpè tí ayé fòrú ṣẹ́ lórí rẹ, gbogbo àdúrà òdì tí ayé fòrú gbà lórí rẹ, lórúkọ Jésù Kristi, kó padà sí wọn lórí, kó wà lálàáfíà lórúkọ Jésù. Mo ní kí ayé rẹ kó wà lálàáfíà, ọwọ́ Olúwa kó wà lára rẹ, nínú ilé rẹ ọwọ́ Olúwa kó wà níbẹ̀, nínú mọ́tò rẹ ọwọ́ Olúwa kó wà níbẹ̀, nínú iṣẹ́ rẹ ọwọ́ Olúwa kó wà níbẹ̀, lórúkọ Jésù Kristi. Mo súre fún ẹ lónìí, k'Olúwa mi kó bá mi súre fún ẹ lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún ẹ lónìí, k'Olúwa mi kó bá mi gbàdúrà fún ẹ lórúkọ Jésù Kristi. Ó yá, kó wà lálàáfíà, àánú Olúwa kó yí ọ ká, nítorí pé akọ̀wé rẹ̀ pé àánú a máa ṣògo lórí tẹ́ ìdájọ́ tó bá débẹ̀. Lórúkọ Jésù Kristi, àánú Olúwa mo ní kó yí ọ ká, ó yá, bẹ̀rẹ̀ sí máa rí àánú gbà lórúkọ ti Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo ènìyàn pátápátá tó wà nínú ẹ̀yin olólùfẹ́ Apostle D.O. Bashiru, aka Afa Jésù, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá káàkiri gbogbo àgbáyé pátápátá, mo kí yín lọ́pọ̀lọpọ̀, mo kí yín lọ́pọ̀lọpọ̀, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Kí Ọlọ́run kó bá mi kí yín. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dìde fún ìrànlọ́wọ́ fún ìpè yìí, lẹ́yìn tẹ́ ẹ fẹ́ kí ìpè yìí ó ṣubú láéláyé, tẹ́ ẹ fẹ́ kí ìpè yìí kó máa tẹ̀síwájú, lájẹ́ pé mission ìpè yìí ni pé, àti vision ìpè yìí, ìran ìpè yìí àti iṣẹ́ ìpè yìí ni pé láti jèrè ọkàn, láti jèrè ọkàn fún Jésù Kristi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dìde fún ìrànlọ́wọ́ ìpè yìí, ẹ̀yin tẹ́ ń fara ṣe, ẹ̀yin tẹ́ ń fowó ṣe, mo dúpẹ́, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Kí Ọlọ́run mi kó bá mi kí yín, kí Ọlọ́run kó bá mi wà pẹ̀lú yín, nítorí pé ẹ wà pẹ̀lú pé yìí, ẹ ń dá sí pé yìí, ẹ ń ràn ìpè lọ́wọ́. Kọ́lọ́run bá lánàá kó bá mi ràn yín lọ́wọ́, ẹ ràn ìjọ yìí lọ́wọ́, ẹ ràn ìjọ, kọ́lọ́run kó bá mi ràn yín lọ́wọ́. Ẹ ò ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí, lórúkọ ti Bàbá àti ti Ọmọ àti tẹ̀mí Mímọ́, Jésù Olùgbàlà wa, àmín, àmín lórúkọ Jésù Kristi.